Kó wá o, ẹ jẹ́ kọ́mọdé kó wá. Kó wá o, ẹ jẹ́ kọ́mọdé kó wá o, ẹ jẹ́ kọ́mọdé kó wá. Jòjòló, ọmọ kékeré jòjòló, àwa lọ̀rẹ́ Elédùmarè. Ẹ jẹ́ kọ́mọdé kó wá. Kó wá o, ẹ jẹ́ kọ́mọdé kó wá o, ẹ jẹ́ kọ́mọdé kó wá. Kó wá o, ẹ jẹ́ kọ́mọdé kó wá o, ẹ jẹ́ kọ́mọdé kó wá. Jòjòló, ọmọ kékeré jòjòló, àwa lọ̀rẹ́ Elédùmarè. Ẹ jẹ́ kọ́mọdé kó wá. Ọmọ ni ìní Olúwa, ọmọ inú sì ni èrè rẹ̀. Bí ọ̀fà ti rí lọ́wọ́ alágbára, bẹ́ẹ̀ ni àwa èwe rí. Nínú ìwé Máàkù orí 10 ẹsẹ̀ 14, Jésù wí pé, ẹ jẹ́ kọ́mọdé wá sọ́dọ̀ mi, ẹ má sì ṣe dá wọn lẹ́kun, torí wọn ìjọba ọ̀run. Aṣẹ̀dá ló dá wa, ó sì mọ̀ wá, ó sọ wá di mímọ́, ó kó wa mọ́ra, ó fìfẹ́ rẹ̀ sí wa lọ́kàn. Ẹ jẹ́ kọ́mọdé kó wá o, ẹ jẹ́ kọ́mọdé kó wá. Kó wá o, ẹ jẹ́ kọ́mọdé kó wá o, ẹ jẹ́ kọ́mọdé kó wá. Jòjòló, ọmọ kékeré jòjòló, àwa lọ̀rẹ́ Elédùmarè. Ẹ jẹ́ kọ́mọdé kó wá. Ó tẹ̀síwájú lórí 15, ó wí pé ẹnikẹ́ni tí ò bá gba ìjọba ọ̀run bí ọmọ kékeré kì yóò lè wọnú rẹ̀ bó ti wù kó rí. Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin òbí, ẹ má ṣe dá wa lọ́nà láti lọ sọ́dọ̀ Jésù. Ó fẹ́ wa, ó gẹ́ wa, ó mọ̀ wá, ó mọ̀ wá. Ó ní ká wá sọ́dọ̀ òun nítorí wà níjọba ọ̀run. Kọ́mọdé kó wá o, ẹ jẹ́ kọ́mọdé kó wá. Kó wá o, ẹ jẹ́ kọ́mọdé kó wá o,
ẹ jẹ́ kọ́mọdé kó wá.
Jòjòló, ọmọ kékeré jòjòló, àwa lọ̀rẹ́ Elédùmarè. Ẹ jẹ́ kọ́mọdé kó wá. Kó wá o, kọ́mọdé kó wá o, ẹ jẹ́ kọ́mọdé kó wá.
ẹ jẹ́
Kó wá o, kọ́mọdé kó wá o, ẹ jẹ́ kọ́mọdé kó wá.
ẹ jẹ́
Jòjòló, ọmọ kékeré jòjòló, àwa lọ̀rẹ́ Elédùmarè. Ẹ jẹ́ kọ́mọdé kó wá.